Ìjọba rẹ̀ dé.
Kí àṣẹ rẹ bẹ̀rẹ̀.
Kí àṣẹ rẹ̀.
Fọ̀pá irin rẹ fọ́.
Ọ̀pá irin rẹ̀ fọ́.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀. Gbé àsíá yẹn sókè dáadáa kó kọrin yẹn tayọ̀tayọ̀.
Raise the flag and sing the song with joy. Ìjọba ìfẹ́ dà.
Ìjọba ìfẹ́ dà.
Àti tàlàáfíà.
Àti tàlàáfíà.
Gbàwo ni ìríra
Gbàwo ní ìríra?
yóò tán bí tọ̀run?
Tí ó tán bí tọ̀run.
Àkókò náà á dà.
Àkókò náà
Tọ́tẹ̀ yóò parí.
Tọ́tẹ̀ yìí ó parí.
Ìka àtìrẹ́jẹ.
Ìkà àti ìrẹ́jẹ.
Pẹ̀lú ìfẹ́kùfẹ́.
Pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́.
Olúwa jọ̀ọ́ dìde.
Olúwa jọ̀ọ́ dìde.
Wánú agbára rẹ.
Wánú agbára rẹ̀.
Fi ayọ̀ fún àwa tí ó ṣàfẹ́rí rẹ.
Tí ó ṣàfẹ́rí rẹ̀.
Ẹ̀dá ń gé ọkọ̀ rẹ. Kókó oúnjẹ agbó rẹ.
Kókó yẹ àpò rẹ̀.
Ìwà àtìjú púpọ̀.
Ìwà tìjú púpọ̀.
Ó fi hàn pé ìfẹ́ tutù.
Ìfẹ́ tútù. Bá mi gbé àsíá yẹn sókè o.
Raise your flag up.
Kó máa ju báyìí, kó máa ju, kó máa ju.
Wave it, wave it, wave it.
Ìṣòro tó ń ja orílẹ̀-èdè yìí là ń kọ lórin yẹn.
This is the problem we are facing in this nation. Òkun bolẹ̀ síbẹ̀.
Òkun bolẹ̀ síbẹ̀.
Ní ilẹ̀ kèfèrí.
Ìlú Nàìjíríà.
Dìde ìràwọ̀ òórọ̀.
Dìde ìràwọ̀ òwúrọ̀.
Dìde má ṣe wọ̀ mọ́.
Dìde má ṣe wọ̀ mọ́.
Òkun bolẹ̀ síbẹ̀.
Òkun bolẹ̀ síbẹ̀.
Ní ilẹ̀ kèfèrí.
Ìlú Nàìjíríà.
Dìde ìràwọ̀ òórọ̀.
Dìde ìràwọ̀ òwúrọ̀.
Dìde má ṣe wọ̀ mọ́.
Dìde má ṣe wọ̀ mọ́.
Òkun bolẹ̀ síbẹ̀.
Òkun bolẹ̀ síbẹ̀.
Ní ilẹ̀ Nàìjíríà.
Nílẹ̀ Nàìjíríà.
Dìde ìràwọ̀ òórọ̀.
Dìde ìràwọ̀ òwúrọ̀.
Dìde má ṣe wọ̀ mọ́.
Dìde má ṣe wọ̀ mọ́. Tí mo bá sọ message mi tán,
After I'm through with my message, we're gonna repeat that song.
a máa tún orin yẹn kọ. A dẹ̀ máa gbàdúrà.
We're gonna pray
But ẹ̀yin tí ẹ bá fẹ́ àánú fún Nàìjíríà, tí o dẹ̀ fẹ́ kó ní ìpín bẹ̀.
for those who need mercy for Nigeria. And you want to have your own share.
Mi ò ní fẹ́ kó jókòó débi pé ò ní ṣe nǹkan mìíràn.
I wouldn't want you to sit neither for you to do something else.
Mo fẹ́ bá yín máa sọ̀rọ̀ lórí ohun tí à ń pè ní
I want to speak to you on what we call
ìlú òtítọ́
the faith land.
tí ó nílò àánú kíákíá.
The faithful land that need a quick mercy.
Kí ni mo pè é?
The faithful land, the faithful land that need quick mercy.
Ìlú òtítọ́ tí ó nílò àánú kíákíá. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Àìsáyà.
Let's go to the book of Isaiah.
Isaiah chapter 1 verse 21.
Isaiah chapter number 1, verse number 21.
Isaiah chapter 1
Isaiah 1,
Ìlú òtítọ́
verse 21. Ìlú òtítọ́
the faithful land.
á ti ṣe di àgbèrè?
ó ti á di ìlú ti àgbèrè.
How will it become a city of fornication?
Yes.
Ó ti kún fún ìdájọ́ rí.
Ó máa gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Nigeria nation
Ó ti kún fún ìdájọ́ rí.
have been filled with judgment.
Ó ti kún fún ìdájọ́.
It's once filled with judgment.
Ìdájọ́ yẹn ni ìdájọ́ òtítọ́.
And that is the faithful judgment.
Ìdájọ́ òdodo.
That is the righteous judgment.
Yes.
Òdodo tí ń gbé inú rẹ̀
Wa Nàìjíríà ní ìgbà kan rí, òdodo ti ń gbé inú rẹ̀.
In our nation, Nigeria, sometimes ago, there is righteousness therein.
Yes.
Ṣùgbọ́n nísinsìnyí,
Ṣùgbọ́n ní ìsinsìnyí,
But right now,
àwọn apànìyàn,
ohun tó wá kún orílẹ̀-èdè ìlú òtítọ́,
the thing that filled the nation of the righteous now, that's the murderers.
àwọn apànìyàn. Yes.
fàdákà rẹ̀ ti di ìdáwọ́,
Nígbà tí àwọn apànìyàn ti wà lórílẹ̀-èdè Nàìjíríà, fàdákà rẹ̀ ti wá di ìdàrọ́.
Why there are murderers in Nigeria nation? And the silver has become a dross.
Yes.
ọtí wáìnì rẹ̀ ti dàlú omi.
Ọtí wáìnì rẹ̀ ti dàlú omi.
And the wine has mingled with water.
Mo lè pe wáìnì Nàìjíríà ní epo tí ó ń jáde ní ilẹ̀.
I can call the wine of Nigeria the natural resources and crude oil.
Mo lè pe fàdákà rẹ̀ ní ohun àlùmọ́nì
I can call it a natural resources that the Lord has bring out.
tí Olúwa mú jáde. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ lè mọ̀ bẹ́ẹ̀ ó ṣe gbàdúrà ni o.
But I want you to know the way you're going to pray.
So mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní kíákíá lórí àwọn ìlànà kan tí mo pè ní ọ̀rọ̀ àkọ́sọ, òtítọ́ àti òdodo.
I want to talk to you on time. On some like which I call it the truthfulness and faithfulness.
Ó jẹ́ ọ̀rọ̀ tí ó ń ṣiṣẹ́.
It is the word that works.
Ìyẹn ni pé òtítọ́, òtítọ́ sísọ wọ́n máa ń sọ ni.
That is the faithfulness. Truthfulness, they do say it.
Òdodo ó jẹ́ nǹkan tí èèyàn máa ń ṣe.
Righteousness is what you practice.
Wọ́n ní bàbá yẹn olóòótọ́ ni.
The said that man is a truthful somebody.
Òdodo ó jẹ́ ìwà àtiṣe ènìyàn.
And the righteousness is an habit of man.
So gbólóhùn méjèèjì ẹyọ kan ni.
These two words are one.
But wọ́n máa ń sọ ẹyọ kan.
But they normally said one, and the other one is practice.
Wọ́n dẹ̀ máa ń ṣe ìkejì. Wọ́n ní ó ṣe ìṣe òtítọ́.
Sir is practicing faithfulness.
Ó wu ìwà òdodo.
Is practicing righteousness.
Méjèèjì ló ti sọnù ní Nàìjíríà.
And the two is lost in Nigeria.
Kò sí òtítọ́ mọ́.
There's no more faithfulness.
Kò sí ìṣe òdodo mọ́.
There is no act of righteousness anymore.
So àwa ń tanra wa jẹ.
And we are not deceiving ourselves.
Ókè ẹ lè jókòó ìṣẹ́jú kan.
You can sit up for a minute.
Torí a fẹ́ gbàdúrà fórílẹ̀-èdè.
Because we want to pray for our nation.
Gẹ́gẹ́ bí ohun t'Olúwa fi rán mi.
According to what the Lord has sent me for.
Bọ̀ tí bá ní mo fẹ́ gbàdúrà fórílẹ̀-èdè.
But what I said, I want to pray for the nation.
Ìwọ ni mo fẹ́ gbàdúrà fún.
I actually want to pray for you.
Ìwọ ni mo fẹ́ gbàdúrà fún.
You are the one I want to pray for.
Nà mo fẹ́ ká wo àwọn àkíyèsí pàtàkì tí mo fẹ́ ká rí mbẹ̀ lónìí.
I want you to see this important notice. This is what I want you to see there today.
Òtítọ́ wọn máa ń sọ ni o.
They do say, pronounce the faithfulness.
Wàá sọ jáde lẹ́nu.
You say the truth.
One, kí ni ìlú òtítọ́?
What is the city of truthfulness?
Ìlú òtítọ́ ni ó máa ń ṣe ìlú.
The city of faithfulness
Ó máa ń gbé àwọn aṣáájú rere dìde.
is the city that lifts the good leaders.
Ìlú òtítọ́ máa ń gbé àwọn aṣáájú rere dìde.
And the city of truthfulness normally raises a good leaders.
Àwọn olùfọkànsìn
Those that worship God with all heart, that does not rely on their self-righteousness.
tí kì í fẹ́ ìmọ̀ ti ara ẹni nìkan. Ṣùgbọ́n tí ẹ bá wo Nàìjíríà lónìí, kò sí olùfọkànsìn mọ́
Why we examine Nigeria today, there are no more faithful servants
tàbí tó lè gbé adarí rere dìde.
all who can raise a truthful leader.
Church kò sí olùfọkànsìn bẹ́ẹ̀ mọ́.
Even in the church, there is no truthful worshiper.
Mosque, mosque, mosque kò sí olùfọkànsìn tòótọ́ mọ́ ń bẹ̀.
In the mosque, there is no righteous worshiper again.
Ẹ ó rí nísìnyí, ohun tó jẹ́ kí ìlú òtítọ́ gbọgbẹ́ nìyẹn.
You will see now. That is why the faithful land has received
Ìjọ ń pọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
There are a lot of churches in our nation, Nigeria.
Kò sí àwọn olùfọkànsìn tòótọ́ mọ́.
But we don't have the faithful servants.
Nàìjíríà ní ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ wá pọ̀ sí jù báyìí.
And even in Nigeria, we have the most populated church.
Tí mọ́ṣáláṣí náà dẹ̀ pọ̀ sí jù ní Áfíríkà.
And we have a lot of mosques in Nigeria, in Africa.
Ṣùgbọ́n a ò rí Ọlọ́run tó bẹ́ẹ̀ mọ́.
But we are not seeing God the way he ought to see Him.
Bẹ́ẹ̀ náà ni ilé àbòrìṣà pọ̀.
Likewise, we have the house, the worship idol.
Tí ẹ bá dé Ilé Ifẹ̀, ṣàṣà níbi tẹ́ ó dé ńbẹ̀ tí ò sí ojúbọ.
When you get to Ife land, there are places you can get to without seeing a shrine.
Tí ẹ bá dé ìlú Àkúrẹ́ bákan náà, tẹ́ ẹ bá dé ilẹ̀ Ìgbò, tẹ́ ẹ bá dé ilẹ̀ Haúsá, ẹ ó bá àwọn nǹkan oríṣiríṣi bí òrìṣà.
When you get to Akure land, when you get to Igbo land, when you get to Hausa land, you will meet different things like idol.
Bẹ́ẹ̀ náà ni tí ẹ bá dé church, tẹ́ ẹ bá dé street tá a wà yìí, church lè tó ọ̀nà 100, mosque náà dẹ̀ pọ̀.
Likewise, when you get to church, when you get to the street here, we can have about 100 churches in the street. And we have a lot of mosques there.
Tí ẹ bá wo àwọn àpẹẹrẹ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó túmọ̀ sí pé ojúbọ ibi tí a ti ń bá Ọlọ́run pàdé,
Why you examine these three examples? That means the shrine where we meet with God.
ibi tí a ti ń bá Ọlọ́run pàdé, àwọn olùfọkànsìn.
That is the point where we meet with God. The true worshiper.
Ìkejì, àwọn aṣáájú ìlú òtítọ́, wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ ọkàn wọn ó wà pẹ̀lú ṣíṣe nǹkan fún ènìyàn, tí wọ́n máa ní àfojúsùn rere.
The second one. The leaders of the city of faithfulness. They are. Their heart is passing on doing things for people. They have a good focus.
So a ò ní aṣáájú tó ní àfojúsùn rere mọ́,
We don't have a leader that has a good focus anymore.
tó ní àfojúsùn bí orílẹ̀-èdè yìí yóò ṣe dára,
That has a good focus. How this Nation will become good.
Bí ṣọ́ọ̀ṣì ṣe máa dá.
How the church will become good.
Bí mosque ṣe máa dá.
How the mosque will become better.
Kò sí púpọ̀ mọ́ lónìí.
We don't have much leaders today.
Ìyẹn àwọn aláfojúsùn tòótọ́.
Those who have a good focus.
Tá ní àfojúsùn.
They have a focus.
Èyí ó mú kí wàhálà kó wà.
And this has bring about a lot of problems.
Àwọn tó ní àfojúsùn tí ó lè mú àyípadà rere dé bá ìlú tàbí dé bá ayé ènìyàn.
Those who have focus that can bring a good change to the city, even to the life of a man.
Kò sírú ẹ̀ mọ́ ní Nàìjíríà.
We don't have such again in Nigeria.
Ọ̀run ṣe ọ̀fọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà.
Heaven is mourning upon the nation Nigeria.
Torí pé kò sí àwọn olùfọkànsìn tàbí ẹni tó ní àfojúsùn.
Because we don't have the true worshippers. All those who have the focus.
Àwọn àfojúsùn tá à ń lé kiri lónìí.
And the focus we are pursuing today.
Ó jẹ́ àfojúsùn bí a ó ṣe lówó, bí a ó ṣe lọ́rọ̀, bí a ó ṣe dé ipò ńlá.
It is the focus of how rich we are going to be. How we are going to be wealthy. How we are going to get to a place, big position.
Kì í ṣe torí àwọn ènìyàn mọ́.
It is not because of people.
Kì í ṣe torí ìlú wa mọ́.
It is not because of our sin.
Torí ilé ara rẹ ni.
It is because of your own house.
Orílẹ̀-èdè ń ṣe àìsàn.
And the nation is sick.
À ń fẹ́ àwọn kan tí a lè gbé dìde tí yóò mú àyípadà rere dé.
And we are looking for people that can be lifted up. That are going to bring a change.
Jẹ́ ń fún yín ní kẹta.
Let me give you the third one.
Àwọn aṣojú
The representatives.
àbí akínpè wọ́n ní àwọn aṣíwájú.
Let's say the leaders.
Ó jẹ́ àwọn tó ní ọ̀la àti òní.
Those who have the tomorrow and today.
Tí wọ́n máa ń ro ọ̀la àti òní.
They thought about tomorrow and today.
Wọ́n ro gbogbo rẹ̀ papọ̀.
They are going to think about everything together.
Ṣùgbọ́n àwọn aṣáájú tá a ní lónìí, wọn ò ro ọ̀la wa.
But the leaders we have today, they are not thinking of our future.
Òní wọn nìkan ni wọ́n ń rò.
It is only their present situation they are thinking about.
Ó dẹ̀ gbé orílẹ̀-èdè yìí sínú ìgbèkùn.
And these have placed the nation in bondage.
Àwọn aṣíwájú ẹlẹ́sìn, wọn ò ro ọ̀la.
All the leaders in the religion, they are not thinking of tomorrow.
Àwọn tó tún jẹ́ ọlọ́pọlọ pípé
Even those that are knowledgeable, that are there, they don't think of the tomorrow of this nation.
tí wọ́n tún wà ń bẹ̀, wọn ò ro ọ̀la fórílẹ̀-èdè yìí. Ọlọ́run wá kọ ẹ̀yìn sí wa.
And the Lord back us.
Àwọn wòlíì tó wà ń bẹ̀ á ò ro ọ̀la mọ́.
The prophet there, we are not thinking about the future.
Àwọn ìmáàmù tó wà ń bẹ̀ àfa àwọn ò ro ọ̀la mọ́.
The imam, the afa, they are not thinking about tomorrow.
Máa sọ̀rọ̀ débì kan nísìnyí.
I'm going to talk to a point now.
Àwọn ẹlẹ́sìn àbáláyé tí ó wá wà, wọn ò ro ọ̀la mọ́.
Even the idol worshippers that they are existing, they are not thinking of the future anymore.
Èyí mú kí Nàìjíríà dorí kodò.
And this has made Nigeria to turn upside down.
Pásọ̀ ń ṣèfẹ́ inú ara wọn.
Even the pastor do their own self will.
Wòlíì ń ṣèfẹ́ inú ara wọn.
The prophet are publishing their self will.
A máa ń pe wòlíì fún orílẹ̀-èdè ni.
We call the prophet for the nation.
Kì í ṣe pé a pe wòlíì fún pé kó máa criticize.
It is not calling the prophet to criticize.
A ò pe pásọ̀ kó máa criticize.
We are not calling a pastor to criticize.
Jésù Olúwa kò criticize.
Jesus the Lord did not criticize.
Wọ́n sọ ọkàn Ọlọ́run fún àwọn àyànfẹ́ ni.
He tell the mind of God to the saints.
Ṣùgbọ́n lónìí, a kùnà láti sọ ọkàn Ọlọ́run fún àwọn àyànfẹ́.
But today, we have failed to tell the mind of God to the saints anymore.
Orílẹ̀-èdè wa wá gbọgbẹ́.
And our nation been wounded and is not in bondage.
Ó wá wà nínú ìgbèkùn. À ń wá àwọn tó lè bá wa túnṣe.
We are looking for words that can rectify it.
Nígbà kan rí Nàìjíríà jẹ́ ìlú òtítọ́.
Sometimes ago, Nigeria being a fruitful land.
Mo tiẹ̀ gbọ́ fún àpẹẹrẹ.
I even hear it as an example.
Wọ́n ìsọ ní ìlú Ẹ̀fọ̀n ní January ọdún yìí.
They said it in Everland January this year.
Tí àwọn bàbá kan sọ lójú mi bẹ̀.
And some of our fathers said before me, sir, if you put them on the way,
Wọ́n ní tẹ́ ẹ bá gbé iṣu sí ọ̀nà. Wọ́n ní wàá fi òkúta ṣe iye owó tó fẹ́ ta iṣu.
you will use stone at the point of contact as the money you want to sell it.
Ṣé ẹ ti gbọ́rú ìtàn yẹn náà rí l'Ákúrẹ́?
Have you heard that kind of story before in Akure?
Ẹni tó bá fẹ́ ra iṣu, tó bá ti débẹ̀, iye owó tán fi lẹ̀ òkúta yẹn, ó máa dá iye owó yẹn padà síbẹ̀.
Person I want to buy the yam, was he get there? And the stone, the numbers of stone put there, he's going to pay, put the same amount of money, and it will go his way.
Á dẹ̀ máa lọ. Ta ló lè kó iṣu sójú títì bí?
Who can put yam on the way?
Kó má dúró síbẹ̀.
And you are not standing there.
Ẹ̀yin bọ̀dálá ní ìfàní.
Your brothers will say this is a blessing.
Ṣe rí ìlú òtítọ́ báyìí?
Can you see the fruitful land?
Inú ṣọ́ọ̀ṣì wọ́n ń jí owó ń bẹ̀.
Even in the church, they steal there.
Inú ṣọ́ọ̀ṣì wọ́n ń jí súnmẹ́ǹtì kó bẹ̀.
In the church, they steal instruments.
Wọ́n ń jí mọ́tò pásọ̀.
They steal the car of a pastor.
Wọ́n ń jí Bíbélì báyìí.
And they even steal Bible now.
Ní ìlú òtítọ́.
In the faithful land, truthful land.
Báwo ni Ọlọ́run ṣe máa nífẹ̀ẹ́ sí wa?
How would God be happy to us?
Orílẹ̀-èdè yìí ni mò ń sọ o.
I'm talking about this nation.
Yẹ̀pẹ̀ kọ́ náà pè lórílẹ̀-èdè.
We are not talking about the South to be a nation.
Ẹ̀yin àti èmi ní Nàìjíríà.
Yourself and myself. And we are the Nigerians.
Ẹ̀yin gbogbo tí tó ń gbọ́ mi, ẹ̀yin gan lórílẹ̀‐èdè yìí.
Are you here that hear me? You are the nation.
So bó bá máa dá, yóò ti ọwọ́ rẹ wá.
If it's going to be good, it's going to start from you.
Tó bá máa dára, yóò ti ọwọ́ rẹ wá.
If it's going to be good, it's going to start from you.
A gbọ́ nípa àwọn adarí kan lórílẹ̀‐èdè Nàìjíríà.
We heard about some leaders in this nation, Nigeria.
Wọ́n ṣe ìjọba, wọn ò kọ́ ilé, ilé ti ara wọn.
They rule. They did not build a house. They don't have their own personal building.
Bọ̀ wọ́n mú àyípadà dé bá orílẹ̀-èdè stéètì wọn.
But they bring about change to the nation, to their state.
Ṣùgbọ́n lónìí, mi ò sọ pé ìtẹ́ wà níjọba, mi ò ní kẹ́ ẹ má kọ́lé, mi ò ní kẹ́ ẹ má ní mọ́tò.
But today, I'm not saying those of you ruling presently. I never say you shouldn't be a house. I don't say you shouldn't have a car.
Ṣùgbọ́n a gbọ́ nínú ìtàn àwọn aṣíwájú ìlú òtítọ́ tẹ́lẹ̀ tí Olúwa ni wọ́n máa fi ṣáájú.
But we added in the history our the leaders of the faithful land before. They normally place God first.
Wọ́n máa fi ti àwọn èèyàn ṣáájú.
They place the people first.
Wọ́n máa ní ọkàn láti sìn ìlú ni.
They have the mind to serve the people.
Òṣèlú túmọ̀ sí pé sísin àwọn ará ìlú.
And of the politicians simply mean serving the people.
Ṣùgbọ́n lónìí, a ò sin ìlú mọ́.
But today, we are no longer serving the people.
Inú ara wa là ń sìn.
We are serving our own tummy.
Pásọ jẹ́ olùṣọ́ àgùntàn.
Pastor is a pastor.
Ṣùgbọ́n lónìí, pásọ ò jẹ́ olùṣọ́ àgùntàn mọ́.
Pastor is no longer a shepherd.
Ikùn ni pásọ ń ṣọ́.
And the pastor was washing over the tummy.
Àáfàá jẹ́ olùṣọ́ àgùntàn.
And Abba is a shepherd.
Ṣùgbọ́n lónìí, wọn ò ṣe olùṣọ́ àgùntàn mọ́.
But today, they are no longer shepherd anymore.
Ikùn ni wọ́n ń jẹ́ olùṣọ́ rẹ̀.
They are only worshiping their tummy.
Màá fún yín lọ́nà mẹ́ta tí ìṣòro fi wọ orílẹ̀-èdè yìí.
I'm going to give a 3 point where this nation encounter problem.
Tó jẹ́ pé tí a ò bá padà síbẹ̀, kò lè tètè sí ọ̀nà àbáyọ.
That if we don't go back there, there might be no way out on time.
Àwọn kan sin orílẹ̀-èdè bàbá wa yìí.
Some people, they serve them, these are father nation.
Wọ́n fi ìwé kan wọ̀n mí.
A book was shown to me.
Ṣé sùkúrù tó wà nífẹ̀ẹ́ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Wọ́n gbé pílánù kan, ọkùnrin kan gbé wọ̀n mí.
A man showed me a plan.
Plan tí bàbá Awólọ́wọ̀ tó ní fún University of Ilé-Ifẹ̀.
The plan that Baba Awolowo had for that university.
Wọ́n ní design tán ṣe fún.
The design that was made for it.
Ó máa ní airport tiẹ̀ lọ́tọ̀.
It's going to have his own personal airport.
Ó máa ní national stadium tiẹ̀ lọ́tọ̀.
It's going to have his national stadium.
Ìran yẹn parẹ́.
And the vision was wiped out.
Phase one ẹnìkan ló jáde.
And it's only the phase one of the vision that comes to pass.
Torí pé kò sí aṣáájú mìíràn tó lè gbé níbi tán parí sí.
Because we don't have a leader that can take it up where the other left it.
Àwọn yìí kì í ṣe áńgẹ́lì.
These people, they are not angels.
Ènìyàn ni wọ́n.
They were mere men like us.
A nílò irú wọn padà.
We need some people like them.
Mo sọ ọ̀rọ̀ àṣẹ agbára.
I feel the word of power.
Ẹ̀yin etí tó ń gbọ́ mi.
All you hear that hear me.
Irú àwọn akọni bíi tìgbàanì.
All the heroes like that of the power.
A máa gbé ìwọ dìde lónìí o.
You shall be lifted today.
Bórílẹ̀-èdè yìí bá máa dáa, yóò tọ̀dọ̀ yín wá sà.
If this nation is going to be good, it's going to start from you, sir.
Àwọn bàbá kan ti kọ orin
Some fathers have sung a song to the nation, Nigeria.
fún orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gá Glorious. Ọmọ adániwáyé, wọ́n ti kọrin.
They sing.
Kì í ṣe àwọn nǹkan tí ò nítumọ̀ mọ́.
It is not what is not meaningful.
Wọ́n sọ̀rọ̀ bíi wòlíì.
They speak like prophets.
Mo ti wàásù kan rí níbì kan.
I appreciate people in the place.
Àwọn akọrin ẹ̀sà ẹ̀ mọ̀túmọ̀ ẹ̀ dáadáa tó.
The musicians. You don't know the meaning.
Ohùn Ọlọ́run nìyí.
You are the voice of God.
Bí àwa ti ń sọ jáde, wọ́n máa ń fi orin yí ọkàn padà ní.
As we speak out, they normally use song to change us.
Orin máa ń sọ̀rọ̀ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la.
The song normally talk about what's going to happen tomorrow.
Kì í ṣe torí owó ni ẹ ṣe ń kọrin láyé àtijọ́.
It is not because of money they sing in those days.
Kì í ṣe torí mo fẹ́ lọ lọ́rọ̀ ni wọ́n ṣe ń wàásù ìrere láyé àtijọ́.
It's not because I want to be wealthy, that is why they preach in those days.
Alábàjọ Jésù wí pé ẹ tètè lé ìjọba ọ̀run.
No wonder the Bible, Jesus says, seek ye first the kingdom of God.
Ó ní èyí tó bá ti kù, a ó fi kún fún wa.
Said the rest shall be given unto us.
A ò lé yẹn mọ́ lónìí.
We are not pursuing that again.
Ìjọba ayé là ń lé lónìí.
We are only pursuing the kingdom of the world. We are pursuing the kingdom of the world.
Ìjọba ayé. Irú ènìyàn wo ni wọ́n fẹ́ yà fún bí orílẹ̀-èdè yìí ṣe lè rẹwà?
What type of person do you want to be? And no matter how beautiful this nation might be, this nation is sick because of the leader who are the vision are dead.
Orílẹ̀-èdè yìí ń ṣe àìsàn torí àwọn aṣáájú tó níran ti kú. A ò wá rí ẹni gbé idà ogun lé.
And there is nobody that can hand over the sword of the battle.
Ó yẹ kínú máa bí ọ níbi tó wà pé ìwọ ló kàn tí o fẹ́ k'Olúwa dáwọ́lé ní Nàìjíríà.
You should be angry where you are, that you are the next. You want the Lord to lay hand on you in Nigeria.
Àwọn kan ti sin orílẹ̀-èdè yìí.
Some have served the nation.
Wọ́n ti ṣe ìfẹ́ Ọlọ́run.
They have done the will of God.
Wọ́n ti mú àyípadà rere dé bórílẹ̀-èdè.
They have bring about a good change to the nation.
Ibi tán bá sí ìran yẹn dẹ̀ parẹ́.
And the area they stop, that is where the vision stopped.
A ò rí àwọn èèyàn kọ̀ntínú láti bẹ̀.
And we don't see people to continue from there.
Ǹjẹ́ o mọ̀ pé àìsàn yìí wà nínú ilé ìtìyín náà?
Do you know the sickness is in your house where you are?
A ò rí akọni kan tí ó lè gba ìpín tìdílé yín lórílẹ̀‐èdè Nàìjíríà.
There is no hero. A valiant man that can take your own nation in this nation, Nigeria.
Mo sọ bí wòlíì, ìwọ gan ló di akọni padà.
I speak as a prophet. You will become a valiant man.
Mo ló di akọni padà.
I say you be a valiant man.
Mo wàásù kan ní ọdún wo la lọ sí Ọ̀wọ̀ tá a lọ gbàdúrà tẹ́ ti débẹ̀ ṣáájú mi fún bí ọdún bí ọjọ́ méjì. Ẹ ọdún wo ni?
Ọdún what year?
Ọdún kẹta nígbà tó fẹ́ máa ṣe election l'Ondo State.
About 3 years ago, when election was to be held in Ondo State, I went to hold a crusade in Ondo.
Mo lọ ṣèsọjí kan lórí fídíò Ọ̀wọ̀. Bàbá yìí mo kọ́kọ́ rán.
That Baba is one I said.
Mo wá débi kan, mo ń gbàdúrà fún ìlú Ọ̀wọ̀.
When I get to the place, I was praying.
Mo ní ẹ̀ ń sọ ìtàn Adékúnlé Ajásin
I said you are giving the story of Adekunle Ajasin as a valiant person.
bí akọni. Mo ní ṣe láti gbà yẹn kò sí ọkùnrin mọ́ nílùú Ọ̀wọ̀ tí ó lè dé òkè tó náà lè ṣèjọba Ondo State?
Say ever since then, is there no man again in our land that can get to the top, that he can rule on those states?
Mo ní ẹ̀yin ará Ọ̀wọ̀, mo ní ẹ máa ké.
I say you people forward. I say cry.
Mo lélẹ̀ kì í ṣe ẹ̀sìn ẹ̀sà àti Muslim àti Kìrìsìtẹ́nì, even though ọba wọ́n yọjú wá, wọ́n ń pariwo.
I said this is not religion, both the Muslim and the Christian, even the king, they came out and they were crying and screaming.
Mo ní ẹ máa ké fún àánú.
I said, ask for mercy. That is none of my business.
Ṣùgbọ́n àwọn ìlú yẹn mi ò ṣeré, wọ́n gba àdúrà.
But the people of that land, they pray. I'm not joking.
Bàbá yìí wà bẹ́ẹ̀.
That Baba is there.
Bàbá kan sọ wípé láti ọjọ́ tó ti ń ṣe ìsọjí ní Ọ̀wọ̀, kí àwọn èèyàn fi ìgbàgbọ́ jáde, wọ́n ní kò sí nínú ìtàn Ọ̀wọ̀ pé kí gbogbo èèyàn àti ẹlẹ́sìn gbogbo wọ́n náà sọ pé this prophet eléyìí kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn ló gbé wá fún wa.
A man said, ever since there have been only crusade in our, said for people to come out with faith. Said it has never been in the history of our that everybody should come out. Only this is not a tribalistic problem.
Wọ́n bẹ̀rẹ̀ sí ké.
And they were crying.
Mo ní ẹ kúrò nínú ìtàn àná.
I shall believe the story of yesterday.
Orílẹ̀-èdè wa, ẹ wo bí àwọn olóṣèlú wa ṣe ń ṣe lónìí àti àwa ẹlẹ́sìn gan.
Look at how our politicians have behaved today. And even the worshippers, the religious.
Jọ fọ́tò ta ló wà lókè yìí? Ẹ́ bàbá Babalọ́lá àbí?
Babalola photo.
Èmi wá wà ń sàlẹ̀.
And
Bẹ́ẹ̀ náà láì gbogbo ẹlẹ́sìn, gbogbo àwọn olóṣèlú ṣe ń ṣe lónìí o.
that is the way everybody do.
Ṣé ìwà Awólọ́wọ̀ tẹ́ ń gbé sínú pósítà yín?
And the character of Awolowo you place in your poster.
Ṣé irú ìwà rẹ̀ lẹ́ ń wù lónìí?
Are you actually acting the way he acted?
Ẹlòmíràn kó òkú mẹ́rin sínú pósítà.
Some, they will pack four dead bodies in the poster.
Bàbá èwo ni?
Baba Dare.
Wàá gbé bàbá Ọbádáre sí.
You play Baba Dare his picture.
Á gbé bàbá Ẹdẹ yóò gbé sí.
Baba Kadiade.
Yóò gbé bàbá Àpòsù àwọn bàbá Ọlá sí.
Play Baba poster Baba.
Yóò gbé èwo ló ti tún kú?
Baba Jide.
Yóò gbé bàbá Jídé sí.
You play Baba Jide there.
Tẹ́ ẹ bá wá dénú ìjọ yẹn, kò sí ìwà àmúyẹ bàbá Jídé nínú ayé wọn.
Why you get to the church? There is no character of Baba Jide in their heart.
Kò sí àmúyẹ àpòsù àwọn bàbá Ọlá nínú wọn.
There is no attribute of Apostle Babalola in there.
Kò sí àmúyẹ bàbá Àkàndé Ẹdẹ nínú wọn.
There is no attribute of Baba Akande in there.
Wọ́n á dẹ̀ kó, wọ́n á kàn fìyẹn kó èrò wá.
And they will use that to bring people.
Tí wọ́n bá dẹ̀ débẹ̀, ṣe ni wọ́n á tún darí àwọn èèyàn sí ọ̀run àpáàdì.
And when they get there, and they will direct people to hell.
Èrò ń pọ̀ nínú ìjọ lónìí, ṣùgbọ́n kíyèsí, Olúwa kò sí nínú ìjọ.
People are much in the church today, but pure, the Lord is not in the church.
Orílẹ̀-èdè wa à ń pọ̀ sí nínú ènìyàn, ṣùgbọ́n a wà nínú àìsàn ńlá nítorí pé a ò ní adarí rere.
Our nation, we are increasing in population, but we are in great sickness because we don't have a good leader.
Níbo ni ìlú òtítọ́ ti gbọgbẹ́?
Where is the truthful land has received wounded?
Ẹ máa kíyèsí o, ibi tó ti fẹ́ látúnṣe lélẹ́yìí o.
That is the way you want to receive amendment.
Ìlú òtítọ́ ó gbọgbẹ́ nítorí ìfẹ́ sọnù.
The truthful land was wounded because the love has lost.
Ìfẹ́ sọnù.
The love has got lost.
Àwọn ẹlẹ́sìn ìgbà àkọ́kọ́.
And the former worshippers, the religious.
Ẹ jẹ́ n sọ báyìí, mo ń sọ nígbà tí mo ń prepare message.
I am saying it while I was preparing this message.
Mo ní mi ò wá bá yín sọ̀rọ̀ pé Kìrìsìtẹ́nì.
I am not talking to you as a Christian.
Mo wá sọ̀rọ̀ fún yín gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
I am talking to you as a Nigerian indigene.
Ìfẹ́ sọnù dé àárín àwọn babaláwo gan.
The love is lost. Even on the midst of the herbalist, the love is lost.
Ìfẹ́ sọnù láàárín àwọn Muslim.
And lost in the midst of the Muslims.
Ìfẹ́ sọnù láàárín àwọn pásítọ̀.
The love has lost. Has lost in the midst of the pastor.
Ní ọdún kan sẹ́yìn, wọ́n invite mi sí ṣọ́ọ̀ṣì aláṣọ funfun.
A year ago, I was invited to a white garment church.
Wọ́n wá rí lórí online.
And they see it online.
Bẹ́ẹ̀ náà bàbá kan pè mí.
Then some of our father coming.
Wọ́n ní Prophet Alọ́, kí ló ń wá lọ ṣọ́ọ̀ṣì aláṣọ funfun?
Say, Prophet Alo, why are you going to the church, the white garment church?
Mo ní ẹ̀sà, ṣé aṣọ funfun lẹ fẹ́ lọ wò ni?
I said, sir, do you want to go there to watch the white garment?
Àbí ẹ fẹ́ kí n lọ sọ nípa Jésù?
Or you want me to go and preach about Jesus?
Àwọn ní má lọ o.
Say, don't go.
Mo ní báwo ni mi ò ṣe ní lọ?
I said, why won't I go?
Ìgbà tán wá wo program yẹn online, wọ́n ní wow.
After they watch the program online, they wow.
Wọ́n ní alọ́, Ọlọ́run ló ní kó lọ bẹ̀ yẹn, but ẹ̀yin ní kí n má lọ tẹ́lẹ̀ torí àìsí ìfẹ́.
Say, hello. Thank God you went there. But you asked me not to go. Because we lack love.
Lónìí báyìí, ẹ Redeem á ní ọ̀tọ̀ ni mí.
Today, Redeem will say, my case is different.
Christ Apostolic Church á lọ́tọ̀ ni mí.
Christ Apostolic Church, I'm standing out.
Àwọn Muslim náà wọ́n ti wá ní ẹ̀yà ẹ̀yà, oníkálukú wọn náà ní fashion.
Even the Muslims, and they have fashions of their religions. And all of them have their fashion.
So ó túmọ̀ sí pé ọ̀pọ̀ Muslim tí ò lè jókòó pẹ̀lú Muslim ẹgbẹ́ rẹ̀.
So that means many Muslims cannot even sit with the Muslim.
Meanwhile, Kùránù kan ni wọ́n ń kà.
And meanwhile, they are reading one Quran.
Àwa pásọ̀ gbogbo yìí àti Anglican, Catholic, CAC, Bíbélì kan ṣoṣo ló wà.
We the pastors, all pastors, and both the Anglicans, the Catholics, the CAC, we only have a Bible.
A dẹ̀ gbé dání.
And we are carrying it in the hands.
Àwa gbé ẹ̀sìn sórí.
And we carry the religion You the people of Nigeria.
Ẹ̀yin ará orílẹ̀-èdè Nàìjíríà. Tí èèyàn ò bá ní ìkọlà àyà.
If man is not the religion
Ẹ̀sìn ó máa ń jẹ́ kí èèyàn ṣẹ̀sìn ni.
will make man to be useless.
Orílẹ̀-èdè tó bá gbé ẹ̀sìn rù láìsí ìkọlà àyà, ẹ̀sìn ni wọ́n máa ń ṣe.
A nation that raise Normally be molested.
Orílẹ̀ a máa mú wọn lẹ́rú ni.
They only be captivated.
Ẹ wo bí àwọn ẹ̀mí òkùnkùn ṣe mú wa lẹ́rú.
Look at the way the power of darkness are captivated.
Torí pé ìfẹ́ sọnù ní Nàìjíríà.
Because the love is lost in Nigeria.
Ó sọnù nínú church.
He has lost in the church.
Bẹ́ẹ̀ ṣe déjókòó ìbáyìí.
As you're sitting down, many of pastors are here.
Ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ wà mí. Ẹ̀gàn inú iṣẹ́ yìí ló wá gàn.
They are here to be the reproach of this world.
Kò rí kò lè rí nǹkan rere kan bẹ̀.
He will never see any good thing there.
Ó lè do ronú ẹ̀ kó sọ pé Olúwa lọ́yẹn fẹ́ lórúkọ sí ni.
Sir, you might be thinking that that Olu I don't want to have money.
Gbọ́, ṣé mi ò ti lórúkọ tẹ́lẹ̀?
Didn't I have my name before?
Mo ń kọjá ń bẹ̀ yẹn sí.
I was passing through that place before.
Màmá yẹn ní Olúwa lọ́yẹn ni.
And that mama was saying this Olúwa.
Ó kò fẹ́ kẹ́ ẹ rí òun lónìí ni o.
You don't want you to see That is why he carried a tinted glass.
Òun ló ṣe gbé mọ́tò ní gíláàsì dúdú. Wọ́n ní ẹ gbàdúrà fún wa.
They pray for us.
Ibẹ̀ náà ti ń fọwọ́ wọ́ ara mọ́tò.
And that is how they use their hand to rub This is one I want to give me name.
So ṣé eléyìí ló ṣẹ̀fẹ̀ fún mi lórúkọ? Àbí kí a jọ wá àlàáfíà fún Nàìjíríà?
Or for us to gather, we join together to see the peace of nation.
Kí ẹ ronú jinlẹ̀ lónìí.
We must think deeply today.
Ìfẹ́ sọnù ń bẹ̀.
The love is lost.
Inú ilé tiẹ̀ náà ṣó mọ̀ pé ìfẹ́ sọnù.
In your own house, don't you know the love is lost?
Ìwọ àti àwọn ọmọ bàbá rẹ.
You are your mother's children.
Ẹ ò ń kíra yín o.
You don't greet yourself.
Ìwọ àti ọkọ gan.
You and your husband.
Ẹ kí ara.
You don't greet yourself.
Ẹ ń gbé bí ejò ni.
You are living like a serpent.
Ìwọ ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà.
You are the problem of Nigeria.
Ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi yẹn.
You that you are looking at me, listening to me.
Ìwọ gan ni ìṣòro orílẹ̀-èdè yìí.
You are the nation of this problem of this nation.
Pásítọ̀ tí ò ṣèfẹ́ Ọlọ́run.
The pastor that don't do the will of God.
Ìwọ ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà.
You are the problem of this nation.
Àfáà tí ò ṣèfẹ́ Ọlọ́run.
The father does not do the will of God.
Ìwọ ni ìṣòro Nàìjíríà.
You are the problem of Nigeria.
Babaláwo tí ò ṣèfẹ́ Ọlọ́run.
Anomaly does not do the will of God.
Ìwọ ni ìṣòro Nàìjíríà.
You are the problem of Nigeria.
Lágbára Ọlọ́run, ètò yìí yóò máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí kọ́kọ́rọ́ àánú yìí. Ó dáa, ẹ jẹ́ kí bàbá wòlíì Olúwalọ́ kán gbàdúrà fún gbogbo èèyàn náà.
Ẹ ṣé kí n tó lọ gbàdúrà. Prógámù yìí ìbá má wáyé sórí rédíò torí pé ìta gbangba ni a ti ṣe ìsọjí rẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ẹlẹ́sìn tí wọ́n wà ń bẹ̀, a ò lè máa dárúkọ odidi ìjọ kan tán dìídì gbé odidi bọ́ọ̀sì wọn wá síbẹ̀ tí wọ́n wá tún sọ wípé nítòótọ́ Ọlọ́run wà níbí. Ẹ rí i pé mọ́wó a ò dárúkọ ìsìn kan láti bà ìsìn kan jẹ́. Ọmọ ìjọ àpọ́sólì ti Kristi ni mí, mo dárúkọ ìjọ mi níbẹ̀. So kì í ṣe wípé mo sọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ìlú rẹ, so kó mọ́ di pé irú ìwàásù wo ọkùnrin wa bá wa sọ̀rọ̀ ni. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mo bá sọ̀rọ̀, ẹ̀sìn kínní, ẹ̀sìn kejì dé ẹ̀sìn kẹta tí à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a pe àjọ tí ó ní ìrònú kí a bá lè wo ilẹ̀ wa sàn. Àwọn wòlíì ìgbàanì wọ́n máa ń dá àwọn àyànfẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n bá ti kúò ní ojú ọ̀nà. Ìbẹ̀rẹ̀ ló ìgbọ́ nínú mẹ́sẹ̀gì o ò tí ì gbọ́ dé ìparí mọ́ mi ìsìn kankan nínú gbogbo rẹ̀. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, yóò dára fún ọ. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run àpọ́sù àbábálá, Ọlọ́run àwọn ẹni mímọ́, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Orílẹ̀-èdè Nàìjíríà tiẹ̀ ní Olúwa jọba ń bẹ̀.
Àmín Jésù.
Ṣàánú fún wa ní ọjọ́ 8 lónìí, fún wa ní orí.
Àmín.